Náà tú ẹ̀. Mo dẹ̀ sọ pé káwọn ọlọ́pàá ṣe best investigation ní orí ẹ̀. Ẹni tó bá ṣẹ̀, ọlọ́pàá ṣe kí ni àmú.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ni Túndé Àyàn sọ wípé Wàsíù ń gba pálí àwọn. Gbogbo àwọn tó wà pẹ̀lú Wàsíù, gbogbo wọn ló ń jèrè nínú band yẹn. Èyí tó bá máa sọ pé òun ò jèrè nínú band yẹn, irọ́ ló pa. Lóòótọ́, wọ́n lè má fún wọn ní owó tó tó owó ìyẹn, àmọ́ yẹn, but àwọn ò ní sọ̀rọ̀ tó láwa mọ in and out ibẹ̀ yẹn. Bọ̀ pé kí wọ́n yẹ kó jáde kó sọ pé òun ò make ẹ̀ nínú lẹ́yìn band Wàsíù, irọ́ ni. Torí mo mọ̀ dáadáa Àyàn kóńgbà tó ṣì wà lẹ́yìn Òbésèré gan tó ń play Stadium Hotel. Ṣé òun ló play lẹ́yìn Òbésèré náà? Òun kọ́, òun kọ́. Ayọ̀ Jamiu ló play lẹ́yìn Òbésèré ní Stadium Hotel nígbà yẹn. Man tó wá jáde, Àyàn, tó ní Wàsíù ó seize passport òun, ibi tèmi ti máa sọ̀rọ̀ nìyẹn pé kò dáa. Gbogbo ẹ̀yin eléré Nàìjíríà, yes, a mọ̀ pé wọ́n ń sá lọ, wọ́n máa sá lọ, ẹ máa wá.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Na she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Na she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you wan na resell, you wan resell am, you dey live for abroad and you wan dey resell this tuban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampram Gele and All Eyes on Me Gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Mi ẹ máa wẹ́yàn mi ni, because ẹ̀yin náà lẹ sọ most of them, ẹ̀yin lẹ sọ wọ́n dolóríire. Wàsíù Àyìndé Marshal, òun ló sọ most of the bandmen di olóríire, because Wàsíù, àwọn èèyàn like ẹ̀ gan. Ó dẹ̀ ní talent, ó ní focus lórí orin àti iṣẹ́ fújì wọn yẹn. Táwọn náà ò bá fèrò sí i láti control àwọn bandmen yẹn, àwọn bandmen yẹn wá sọ ẹ ọ̀gá yẹn wá sọ dèèyàn yẹ̀yẹ́. Gbogbo wọn lọ́jèrè ní ọ̀dọ̀ Wàsíù. Bọ̀ǹkan tèmi kàn máa sọ fáyìndé Basia Baslo ni wípé kí wọ́n dá passport anybody tó bá wà lọ́wọ́ Wàsíù àbá àwọn eléré àwọn. Kì í ṣe Wàsíù nǹkan ló ń ṣe o, torí àgbọ́ tí Àyùbá náà nǹkan tó ṣe bọ̀ ìyẹn ò tí ì jáde ní àwọn ò ṣe sọ̀rọ̀ ló ti ẹ̀yìn. Kì í ṣe Wàsíù nìkan ló ń ṣe, gbogbo wọn ló máa ń gba passport wọn. Bọ̀ tó bá ti dé, wọ́n lẹ́tọ̀ọ́ tẹ́tí padà sí Nàìjíríà, ẹ lẹ́tọ̀ọ́ láti dá passport àwọn mẹ́rin ẹ̀ padà, because wọ́n lè fẹ́ gbéyàwó wọn, àwọn ọmọ àwọn náà, wọ́n lè fẹ́ gbé wọn travel ní ààyè títí wọn náà. So tí kan bá lọ tó já lọ, Àyìndé, ṣó ń gbọ́ mi o? Tí kan bá lọ tó lọ, Ẹ fi sílẹ̀. Tó bá já lọ ní ìgbà tí àwọn first set tí wọ́n kúrò lẹ́yìn Wàsíù ní Britain, ṣèbí tí Wàsíù bá dé, gbogbo wọn ló wá ń bá play, gbogbo wọn ló wá ń bá Wàsíù play now. Tó bá lọ, tí wọ́n padà wá sí ìlú òyìnbó, tó padà, ó yẹ kí Wàsíù mọ̀ pé òun sì ní bandmen nílùú òyìnbó, because gbogbo wọn ló wá ń bá Wàsíù ṣeré ńgbà yẹn. Kò sí bó ṣe lè lọ tí ọ̀gá gan bá ní focus tó dáa, á mọ̀ pé àwọn tó mọ ọwọ́ òun, wọ́n lọ, wọ́n lọ for good náà ni. Kò sí nǹkan tí ọ̀gá kankan máa ṣe. So Àyìndé, gbogbo ẹ̀yin, mo mọ̀ kó máa gbọ́ mi o, torí gbogbo nǹkan tó ń lọ ló mọ̀. Wàsíù Àyìndé, passport wọn, tẹ́ bá ti dé, ẹ fún wọn passport wọn padà. Èyí tó bá lọ, tó lọ sí lóyìnbó, ẹ mọ̀ pé tẹ́ bá dé lóyìnbó, ẹ fi sọ́kàn, ẹ pè kó wá ṣeré, ẹ lè má fún lówó, because ọlá nǹkan tó ń jẹ, ọlá ọ̀gá band yẹn ni. Bọ̀ kékẹ́ wá gba passport wọn, kẹ́ seize ẹ̀ sọ́wọ́, kẹ́ má fún wọn ní passport wọn, Àyìndé, ìyẹn kò bójú mu. Bàbá yín náà ló sọ, Barrister, ẹni tí tẹ́ ọ bá ṣe, kó má máa fi àbòsí ṣe. Ìgbà ò lọ bí òréré, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni. Tó bá ti dé, ẹ fún wọn passport wọn. Àwọn náà ní life tí wọ́n máa fẹ́ ṣe nǹkan míì, but ẹ̀yin wá gba passport. Bọ̀bọ́ àyàn ní passport òun mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀. Kí lè fẹ́ fi ṣe, Àyìndé? Why? Tó bá fún wọn passport wọn, tó bá ní ìdán tó pé pẹ́ ńlá ṣeré ní ìlú tó bá wà, ó láti wá bá yín ṣeré nì. Ẹ̀ẹ́dẹ̀ ní fún kọ́bọ̀, torí ọlá ẹ̀, ọlá band yẹn lóúnjẹ tó fi wà nílùú yẹn. Ẹ̀yin ò ń rò yẹn, ẹ̀yin máa ń rò pé ẹ lọ̀gá ẹ irọ́ àlè fún wọn, máa sá lọ, wọn máa no, ó máa fa ẹ̀tẹ́ fún yín ni. Ẹ̀tẹ́ yẹn, torí òun ló mú wáyé. That's àti ẹni títí àwọn máa ṣe kó yẹ ṣe àwa la wà ń bẹ̀. Ẹ èmi ni mo lè ṣe báyìí, mo mọ president, mo mọ gbá. Nǹkan kékeré lọ́sọ̀pọ̀ ń pa alágbára, ikú kékeré ló ń pa alágbára. Ẹ bá mọ president, kẹ mọ anything, kẹ mọ senate, kẹ mọ gbogbo ẹ, ìwọ̀sí burúkú tí ò yẹ kó máa kàn yín ló máa máa kàn yín. Ìyẹn ni Barrister ṣe sọ pé alábòsí á máa lówó, alábòsí á máa bímọ, oníbọ̀ àtúbọ̀tán alábòsí oní kò ní da. Confam òun làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tí ẹ bá fi wisdom, ọgbọ́n kẹfì tó ilé ayé àti ipò tẹwà àti ọ̀gá yín tẹ̀ ń ṣe, assist passport àwọn ọmọ dání. Tẹ bá ti dé, ẹ fún wọn passport wọn, or else ẹ máa máa kàbùkù ní kọ̀ọ̀kan ni. Àwọn àbùkù yẹn, Àyìndé, òun ló rí, ó dẹ̀ máa máa rí lọ́ní tí ò bá tètè, because you are a smart man. Mo mọ̀ kó dẹ̀ máa ń gbọ́rọ̀. Tí ò bá tètè ro ọ̀rọ̀ nǹkan tí mo sọ fún ẹ yìí, tẹ bá ti dé, ẹ fún wọn passport wọn, ẹ̀yin náà ẹ máa ready fún jà ni. Ájà kan dúró, ọ̀kan lọ. Tó bá lọ, ó jèrè lọ́dọ̀ yín ni. Ẹ fún wọn ní passport wọn. Èmi ò ní sọ̀rọ̀ sí pé ẹ̀ẹ̀kan ọ̀pọ̀nú làwọn míì tó ń sọ̀rọ̀ yẹn. Kò sẹ́ni tó bá wà sí òṣìṣẹ́ nínú àwọn bandmen yẹn tí ò mèkẹ́, tí ò ní láárí, kò sí. Ọ̀dẹ̀ òpònú ni most of àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ ṣe àṣìwò àbẹ́ ẹ̀ àwọn band boys ẹ̀ wọ́n ṣiṣẹ́ ẹ̀ for bí mi ṣe náwó wọn, ẹ̀yìn mọ́ ni, but àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. The only problem, mistake tí mo pa àwọn ọ̀gá yìí ń ṣe ni pé wọn kì í fún àwọn people yìí ní owó tó tó after salary tẹ́ bá net máa fún wọn, ìyókù àwọn ọ̀gá kó. Nǹkan tó ń fa problem tí àwọn yẹn fi ń ní ìkùnsínú ìkùnsíta nìyẹn. Torí àwa bá wọn rìn dáadáa, àmọ́ bí wọ́n ṣe ń pín owó, àmọ́ everything. So Àwọn eléré Nàìjíríà, Àyìndé, ẹ lọ dá passport àwọn men yẹn pa. Tẹ bá ti kó wọn lọ, ẹ lè gba passport yẹn lọ́wọ́ wọn. Time tẹ fẹ́ need wọn lọ́hùn, so wọn ò ní lè ba eré yín jẹ́, confam. Tẹ bá dẹ̀ ti dé padà sí Nàìjíríà, ẹ fún wọn passport wọn. Tẹ bá fẹ́ travel, wọn á kó passport wá. Èyí tó bá dẹ̀ ti lọ, ẹ wá ẹlòmíì, torí ọ̀pọ̀ eléré onílù ló fẹ́ bá Wàsíù Àyìndé, ló fẹ́ bá ṣeré. Ọ̀pọ̀ nǹkan ibi mi ò mọ wáì tí Wàsíù tí ò ṣe ń ro àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, nítorí king of Fuji ní ẹ̀, double king of Fuji. Ọ̀pọ̀ onílù ló fẹ́ bá Wàsíù ṣiṣẹ́ ṣeré. Tí kan bá lọ, ìkan máa wọlé tán ti kill already, pé tí wọ́n bá rí opportunity láti bá Wàsíù ṣeré, inú wọn máa dùn. Ọ̀tẹ̀yìn tẹ máa ń gbọ́rọ̀, tẹ máa kàn ń sọ̀rọ̀, ẹ̀ kàn lánàá gbà ọ́. Alẹ́ máa eléré wo ló máa bá Wàsíù ṣeré for so many years bẹ́ẹ̀ yẹn? Wọ́n lè tó 20 years, 30 years, àwọn sọ pé à ń jẹun kọ́ mi lè wà ń bẹ́ẹ̀. Nítorí wà ń bẹ́ẹ̀, àwa mọ̀ ráà mọ̀ àmọ́ nǹkan tó wà nínú band yẹn pẹ̀lú Àyìndé gan. But èyí tí mo rí tí mo kọ̀ lé ara yọ sọ òun ni pé kán fi owó kún owó wọn, kí Àyìndé kó dẹ̀ tún make wọn alright sí. Nǹkan tó ń fa problem yìí fún wọn nìyẹn, torí wọ́n mọ iye táyìndé ń pa, wọ́n mọ iye owó tó ń wọlé, wọ́n mọ everything. Tọ́gá ò bá dẹ̀ ṣe the right thing, àwọn ọmọọṣẹ́ wọ́n á sọ̀rọ̀. Most of àwọn tó wà ń bẹ̀, wọ́n á sọ̀rọ̀ bọ̀ bíi pé wọ́n mọ̀ pé táwọn bá kúrò lọ́dọ̀ Wàsíù, ó ti ta fáwọn nìyẹn. So wọ́n á sì máa fi agídí gba ìbá nǹkan tí wọ́n rí, nítorí nǹkan tí wọ́n rí yẹn náà, ó sọ wọ́n dèèyàn, ó dẹ̀ ń tẹ́ wọn lọ́rùn, ó ń sọ wọ́n di, ó jẹ́ kán move forward. Èmi ò blame Túndé o, àyàn mi ò blame ẹ̀ pé torí ó ka lára káyìndé lọ fún ní passport ẹ̀, kó dẹ̀ fún ní tó bá máa fún ní nǹkan. Ibi tó ń pè ní ọ̀gá nìyẹn, kí ọ̀gá yẹn kó dẹ̀ ṣe dáadáa. King Àyìndé Marshal, king ní ẹ̀ náà. Ẹ̀ ń fún àwọn bad men ní ẹ̀ band men ní ẹ̀ ń fún wọn lówó tó tó wò. Àwa mọ̀ mọ̀jáde olè rẹ̀ ló ń sọ̀rọ̀. Àmọ́ lọ increase, Àyìndé, lọ increase owó àwọn bandmen yẹn, increase owó wọn. Ìbá ìtẹ́ bá tún máa fún wọn, ẹ fún wọn, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n máa gbádùn yín bó ṣe ń gbádùn yín yẹn. Bọ̀ pé wọn pawó wọn gbọ́ ẹ̀ náà, àwọn ò ní sọ̀rọ̀ sí yẹn. So Àyìndé, mo kí ẹ púpọ̀ púpọ̀. Lọ dá passport wọn, tẹ́ bá ti kó wọn dé, wọ́n máa lọ bọ́ọ̀n lọ, good luck. Tó bá lọ, good luck. Ẹsẹ̀kẹsẹ̀ lọ́ máa mú onílù míì wá fún ẹ. Wáì tí ẹ̀yin ọ̀gá yẹn tẹ̀ wá ń ṣagídí bẹ́ẹ̀ yẹn, tẹ̀ ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, nítorí pé true yín lọ fi lọ sílẹ̀, fi kó wọn lọ sílẹ̀ òyìnbó. True Wàsíù lẹ fi wà ní gbogbo ibi tẹ́ ń lọ. True Àyìndé ni, torí òun ni ọ̀gá. Àwọn èèyàn dẹ̀ like ẹ̀ gan. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹ̀yin bandmen yìí, ẹ mọ̀ wípé gbogbo ọlá nǹkan tẹ̀ ń jẹ lénìí, torí ọlá Wàsíù ni. Torí àwọn mọ gbogbo yín dáadáa, a mọ̀ yín, gbogbo yín, a mọ̀ yín dáadáa. So the only tèmi máa sọ òun ni pé kí Àyìndé kó lọ fi owó kún owó àwọn bandmen, because wọ́n rí owó tó ń gbà. Wàsíù, ẹjọ́ wà nínú team yẹn ni, wọ́n mọ bí owó ṣe ń wọlé, bó dẹ̀ ṣe ń jáde. So that means pé nǹkan tí àwọn people yẹn ń tà láti fara hàn ẹ́ ni pé nǹkan tó ń fún wọn ó kéré, ó yẹ kẹ́ ti increase owó wọn. Àyìndé, lọ fún wọn passport wọn, yé gba passport, ó ti jù yẹn lọ. Àgbà tó bá fẹ́ onílù mẹ́jọ, 20 nísìn, wọ́n máa kó wọn wá. Why you tó ń six six passport wọn? Tẹ́ bá ti kó wọn dé, wọ́n ní family náà, wọ́n ní life tó máa lò náà. So mo kí ẹ púpọ̀, ọ̀rẹ́ mi. Wọ́n ní life tí wọ́n tí o bá tẹ̀lé advice tí mo fún ẹ, o máa máa tẹ̀sí ni, wọ́n máa da epo, wọ́n máa máa dà sí aṣọ ẹni. Ó dẹ̀ máa máa bà ẹ́ jẹ́, tó jẹ́ pé kò ní jẹ́ kó níyì. Àìmọye olówó tó wà ń ta tán níyì.
Nítorí irú nǹkan báyìí, ẹ try láti máa make àwọn tó bá ń bá yín ṣiṣẹ́, ẹ make wọn ra àwọn sọmọdé náà. Òun náà ó súnmọ́ age wa náà. Tó bá máa wò ó sìn, Àyìndé wàá máa ti wọ 67, èmi náà 67. Mo wà lórí program ni o. Hello, mo ń ṣe program lọ́wọ́ ni o. Mo ń ṣe program lọ́wọ́ ni sẹ́ẹ̀. Yeah, okay, yeah. Oh yeah, oh yeah, oh yeah.
Mo máa ẹkú ọpọlọ. Mo máa ń gbádùn program yín gan. Mo máa ń gbádùn ẹ̀ gan.
Thank you.
Torí pé máa ń sòótọ́ ọ̀rọ̀. Bó bá jẹ́ tìjọba, ẹ̀ sọ fún wọn. Bó jẹ́ ti àwọn tó ń gbọ́rọ̀ ni, ẹ̀ sọ fún wọn. Eré tẹ̀ ń fa Àyìndé náà. Àyìndé nìkan kọ́ ni, gbogbo àwọn tó kù, gbogbo àwọn tó ń ṣe lérè yẹn náà, kó máa fún wọn ní good salary. Ẹ ti jáde, ẹ ti travel, ẹ ti wà lóyìnbó, ẹ mọ bí gbogbo ẹ ṣe ń lọ, ẹ mọ gbogbo ẹ ṣe rí. Tí ó bá dùn òṣìṣẹ́ èèyàn nínú, òṣìṣẹ́ àpá ṣiṣẹ́ ju bẹ́ẹ̀ ṣe dùnú lọ. Bẹ́ẹ̀ peanuts lọ fún wọn Nàìjíríà, ó ní láti change mentality wọn. Nítorí ọlọ́ba fún yín sọ. Thank you very much, brother.
Ẹ ṣé, brother.
One love.
One love, thank you. No, a ní sọ pé torí pé Àyìndé jẹ́ ọ̀rẹ́ wa ká má sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rẹ́ mi gidi gan ni, èèyàn mi gidi gẹ́gẹ́ mọ̀ pé.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.